Ẹ káàbọ̀ padà sí àkọ́tún ẹ̀kọ́ lórí SMC Yorùbá lórí YouTube. Inú fídíò yìí ni màá ti máa kọ́ yín bí ẹ ṣe lè lo margin trading lórí Binance. Ẹ jẹ́ ká sí Binance wa. Lẹ́yìn tí a ti ṣí, ẹ jẹ́ kí a wá síbi wallet. Ẹ rí dájú pé ẹ ti fi owó sí spot wallet yín. Tí ẹ bá wo òkè yìí, a rí overview, a rí spot, a rí funding, a rí margin, a rí futures, a rí earn. Lónìí ni a máa kọ́ yín bí ẹ ṣe lè lo margin. Nínú àwọn fídíò tí ó kọjá, mo ti kọ́ yín bí ẹ ṣe lè mú owó láti ibì kan sí ibì kan. Margin trading yín fún yín láǹfààní kí ẹ yá owó látòrí Binance láti lè fi ṣe òwò, kí ẹ sì dá owó náà padà nígbà tí ó bá wù yín. Ẹ lè lo cross, bákan náà ẹ lè lo isolated, ṣùgbọ́n nínú fídíò yìí ni màá ti máa kọ́ yín bí ẹ ṣe lè lo cross. Ẹ jẹ́ kí n sáré ṣàlàyé fún yín ìyàtọ̀ tó wà láàárín cross àti isolated. Nínú cross, 3x tí wọ́n kọ sí ó túmọ̀ sí pé ẹ lè yáwó ní ìdá mẹ́ta owó yín, ṣùgbọ́n ẹ lè fi ra coin na èyíkéyìí tí ó bá wù yín láti lè ṣòwò, yàtọ̀ sí isolated. Isolated, ẹ lè yá ìdá 10, ìyẹn 10x, gẹ́gẹ́ bí wọ́n ṣe kọ sí ìwà, ṣùgbọ́n coin kan péré ni ẹ láǹfààní àti fi ṣòwò lé lórí. Èyí jẹ́ ìyàtọ̀ ṣáńgílítì tó wà láàárín cross àti isolated margin. Gẹ́gẹ́ bí mo ṣe wá ṣàlàyé fún yín pé cross margin ni wọ́n máa kọ́ yín nínú fídíò yìí. Ẹ jẹ́ kí a lọ sí abẹ́ cross láti tẹ̀síwájú nínú ìrìn àjò yìí, tí mo sì nígbàgbọ́ pé nígbà tí a bá fi parí, yóò yé yín yékéyéké tí ẹ ó sì mọ bí ẹ ṣe lè lo cross margin. Ẹ ṣé, bóyá ẹ jẹ́ ká tẹ̀síwájú. Cross rèé. Láti lè ṣe léyìí, a ó gbọ́wọ́ lé ẹ̀rí àwọn coin tí ẹ lè fi ṣòwò ni ó wà ní ìsàlẹ̀ yìí. Ẹ̀rí, a rí AGD, a rí Matic àti bẹ́ẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ṣùgbọ́n kí a tó ṣe léyìí, a nílò láti gbé owó wá láti orí spot wallet wa sí orí cross margin, sórí margin. A ó gbọ́ lórí transfer. Ẹ̀rí, spot wà lókè, cross margin sì wà ní ìsàlẹ̀. A ó wá síbi tí wọ́n kọ BTC sí. Ẹ rántí pé USD ni mo fẹ́ lò. A ó ṣàyípadà ẹ̀ sí USDT láti lè ṣe eléyìí. A ti mú USDT, a ó sì gbọ́ lórí max, ìṣe maximum, ìyẹn tí ṣe 100 USDT tí a ní ní orí wallet náà. Lẹ́yìn tí a ti gbé wọn wá sí bíbá yìí, n tó kù fún wa báyìí ni láti lọ síbi margin. Lẹ́yìn tí a bá ti débi margin yìí, ẹ rí, àti ní $100 bẹ́ẹ̀. Ẹ má sì gbàgbé pé ìlọ́po mẹ́ta ni a lè yá, tí ó jẹ́ pé owó wa láti $100 yóò di $300. Lẹ́yìn eléyìí, a wá síbi borrow. Bí borrow yìí ni a ó ti ṣe yíyá owó náà. Tí a bá ti wá ìsàlẹ̀ bí a gbọ́ lé borrow, a ó sì gbọ́ lórí BTC láti ṣàyípadà rẹ̀ sí USDT. Ẹ rántí pé USDT ni a fẹ́ yá. A ó sì gbọ́wọ́ lé bí max, ìyẹn tí ṣe gbogbo ohun tí a lè yá, tí ṣe $200. Lẹ́yìn ìgbà náà ni a ó gbọ́ lórí confirm láti lè ṣe ẹ̀yáwó náà. Lẹ́yìn tí a bá gbọ́ lórí confirm, yóò request approve. Ẹ̀rí, ó ti lọ. Ẹ rí báyìí pé a ti ní $300 dípò $100 tí a ní ní orí rẹ̀ tẹ́lẹ̀. Ní báyìí, a ti ní owó láti lè ṣe òwò tí a bá fẹ́ ṣe. Gẹ́gẹ́ bí Yorùbá ṣe máa ń sọ pé kò sí ọ̀fẹ́, à jẹ́ ká lọ síbi borrow kí n sáré ṣàlàyé fún yín. Wọn ò fún yín lọ́fẹ̀ẹ́ lásán, torí pé wọ́n máa yọ èlé ní orí ẹ̀. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ pé hourly interest rate, ẹ̀rí, 0.004% ni yóò máa lé lórí owó tí wọ́n yá yín ní wákàtí kọ̀ọ̀kan títí tí ẹ fi dá padà. Ẹ jẹ́ kí eléyìí kí ó yé yín, tó bá jẹ́ pé ó tẹ́ yín lọ́rùn kó tó di pé ẹ ṣe kínní yìí. Kò fẹ́ kàn wọ́n bóyá ẹ fowó yìí ṣòwò àbí ẹ kò fi ṣòwò, níwọ̀n bàgbà tí ẹ bá ti yá, òyìnbá kí wọ́n ó gba èlé ní orí rẹ̀. Lẹ́yìn tí mo ti ṣàlàyé eléyìí fún yín, ẹ jẹ́ ká tẹ̀síwájú kí a ṣòwò. Fún bí àpẹẹrẹ, bóyá owó BNB ó já wálẹ̀ sí bí $100, tí ẹ sì mọ̀ pé $100 mo ní bẹ́ẹ̀ tẹ́lẹ̀, ṣùgbọ́n nísìnyí tí wọ́n ti yá mi lówó, ó ní àǹfààní àti ra 300 BNB, tó sì jẹ́ pé tó bá lọ sókè, wọ́n ò ní èrè tabua. Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ náà, òun náà ní àkùdé tiẹ̀, torí kìnní kan wà tí a ń pè ní liquidation price. Liquidation price yìí ni pé tí ẹ bá fi owó yìí ra BNB, tí owó BNB bá ti já síbi liquidation price tí à ń sọ̀rọ̀ báyìí, wọ́n ó ta gbogbo owó tí ẹ ní lórí wallet yín tó jẹ́ pé owó tẹ̀yin gangan ní yóò ṣòfò, ìyẹn ni pé yóò bá irúfẹ́ owó tí ẹ yá bẹ́ẹ̀ lọ. Èyí jẹ́ nǹkan tí Binance lò láti lè fi dáàbò bo owó tiwọn, pé tí ẹ bá tiẹ̀ fẹ́ short, owó tí nìkan ni yóò lọ níbi owó tí ẹ ṣe náà. Lẹ́yìn eléyìí, ẹ jẹ́ ká lọ ṣòwò. Ẹ lọ síbi trade mi báyìí. Nígbà tí ẹ débẹ̀, ẹ jẹ́ ká lọ síbi margin. Lẹ́yìn tí a ti débi margin yìí, a rí pé cross ni ó wà. Tí ẹ bá sì wò òkè, a rí pé a ní $300 ní ibí. Tó bá jẹ́ pé BTC USD la fẹ́ rà, òun ló wà lókè. Tó bá sì jẹ́ pé kò kí ń ṣe òun, a ó ṣe àyípadà rẹ̀ láti lọ mú coin tí a bá fẹ́ rà. Ṣùgbọ́n ká rí dájú pé a ti ṣe àwọn ohun tó yẹ kí a ṣe, bóyá bí fundamental analysis àbí technical analysis, kí a rí pé òwò tí a fẹ́ ṣe yìí yóò mú èrè wá kí a tó dá ọwọ́ lé. Bí bẹ́ẹ̀ kọ́, a lè padà pàdánù owó tí a ní ní ibẹ̀. A ti ṣàyípadà sí BNB USDT. Lẹ́yìn ìgbà náà, èló la fẹ́ fi rà? A ti tẹ $50, a sì tẹ buy BNB. Ẹ̀rí, ó gbé wá sí ìsàlẹ̀ níbí. A ní kó ra BNB tí owó ẹ bá dé ibí. Ẹ̀rí, lẹ́yìn tí a padà sí margin, a wá síbi BNB níbí báyìí. Lẹ́yìn tí a dé bẹ̀, ẹ rí pé total is 0.5196 BNB ni a fi ìlàjì owó tí a lò yẹn ní a fi rà. Ẹ sì rí pé 1.49 ní risk wa. Ìyẹn ni pé risk tí ó wà lọ́wọ́, owó tó wà níbi trade tí a wọ̀, ìyẹn owó tí a ṣe yìí, 1.49 òun ni risk. Eléyìí túmọ̀ sí pé $150 péré ni mo lò ní inú owó yìí. Mo lè padà síbi trade kí n tún lọ ṣe òwò mi. Èyí fún mi láǹfààní pé, ẹbí mo ṣe sọ fún yín pé òun ó fún mi láǹfààní àti ra coin tí ó bá wù mí pẹ̀lú ẹ̀. Jẹ́ ká ṣe SOL USDT. Ká sọ pé a fẹ́ fi $50 ra òun náà àti rà tí ó sì ti wà ní abẹ́ position tí ó wà ní ìsàlẹ̀ ńbí. Ẹ rí, ó ti di méjì tí a kó lé lórí. Tí túmọ̀ sí pé a ti lo $200 fi ṣe òwò nínú tí owó tí a yá yìí. Ẹ rí, BNB rè, SOL rè, ó jẹ́ nǹkan méjì tí a ti fi owó náà rà lọ́wọ́lọ́wọ́ báyìí. Gẹ́gẹ́ bí mo ṣe sọ fún yín, tí orí bá bá yín ṣe, ká pẹ́ sí ìwádìí tó yẹ kí ẹ ṣe, owó àwọn coin tí ẹ rà ó lè fò sókè kí ẹ sì rí èrè tabua. Bákan náà, ó lè lọ sí ìsàlẹ̀. Tí ẹ bá ti rí pé ó fẹ́ máa lọ sí ìsàlẹ̀, kí ẹ má bá pàdánù gbogbo owó yín, ẹ lè lọ síbẹ̀ kí ẹ sáré lọ parẹ́, ìyẹn cancel, tí yóò fún yín láǹfààní àti lè rí díẹ̀ gbà nínú owó yín bẹ́ẹ̀ tí ẹ rí gbogbo ẹ̀ gbà náà, torí pé èyí tí ẹ bá short níbẹ̀ wọ́n ó yọ kúrò, tí wọ́n sì dá èyí tó bá kù yẹn balance tí wọ́n ó dá padà fún yín. Ẹ jẹ́ kí n fi hàn yín bí ẹ ṣe lè ṣe títà padà. Ẹ jẹ́ ká lọ sí trade. Fún bí àpẹẹrẹ Solana 100%, a ó gbọ́ lórí sell SOL. Èyí mọ̀ sí pé a ti ta padà. Tó bá jẹ́ pé a fẹ́ ta BNB náà ni, kí a wá BNB USDT náà níbí. Lẹ́yìn tí a bá ti mú ni a ó sì gbọ́wọ́ lórí 100% tí a ó sì ta òun náà. Lẹ́yìn tí a bá ta, a ó dá owó tí a yá padà, tí owó wa tó bá sì kù tí ó padà sí orí wallet wa. Èyí túmọ̀ sí pé a ti dá owó wa padà nípa gbígbọ́ lórí repay. Ẹ rí, lẹ́yìn tí ẹ bá gbọ́ lórí repay, ẹ ó tẹ USDT. Lẹ́yìn tí ẹ bá gbọ́ tẹ USDT, ẹ ó gbọ́ lórí max tí ẹ ó sì gbọ́ lórí confirm. Lẹ́yìn tí ẹ bá ti gbọ́ lórí confirm, wọ́n ó yọ owó tí ẹ yá kúrò lórí owó yín tí ìyókù yóò sì wà ní orí wallet yín. Ẹ rí i pé ó rọrùn púpọ̀, ṣùgbọ́n gẹ́gẹ́ bí mo ṣe sọ, bó ṣe ní àǹfààní bẹ́ẹ̀ ni ó ní ewu náà nínú. Látàrí ìdí èyí, ẹ rí i dájú pé ẹ ṣe ohun tó yẹ kí ẹ ṣe kó tó di pé ẹ dágbálẹ̀, kí ẹ má bàa padà wá da owó yín sígbó àtú, kó máa di pé ìyà tó yà àfàdàpà kún. Mo rò pé fídíò yìí yóò ràn yín lọ́wọ́ tí ẹ bá fẹ́ lo irú ìlànà yìí lórí Binance. Nínú fídíò tí ó ń bọ̀ ni ó ti máa ṣàlàyé fún yín bí ẹ ṣe lè lo isolated láti ṣe irú nǹkan báyìí náà. Ẹ má gbàgbé kí ẹ bá wa subscribe sí orí YouTube channel wa. Bákan náà, kí ẹ bá wa like fídíò yìí, yóò fún YouTube láti fi hàn ọ̀pọ̀lọpọ̀ ènìyàn tí ó lè nífẹ̀ẹ́ sí irú fídíò yìí tí ó sì wúlò fún wọn. Tí ẹ bá sì ní ìbéèrè, ẹ bá fi sí abẹ́ fídíò yìí tí a ó sì dá yín lóhùn lọ́gán tí a bá ti rí. Ẹ ṣé, ìpàdé wa tún di wọ̀ bí ọjọ́rọ̀. Ó dàbọ̀.